Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Lọ́wọ́lọ́wọ́ yìí, bí gbogbo ẹ ṣe ń lọ, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Ó tún ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀. In fact, bá ṣe ń sọ̀rọ̀ báyìí, kí gbogbo ọmọ Yorùbá ká máa jó, ká máa yọ̀. Àwọn ọmọ Yorùbá wo là ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Àwọn tí wọ́n mọ rírì oore tí Ọlọ́run Elédùmarè lò tó lo Olóyè Sunday Igboho láti ṣe fún gbogbo ọmọ Yorùbá. Oore tó jẹ́ pé Ọlọ́run fi Olóyè Sunday Igboho sí àárín wa láti la ojú wa pé Yorùbá Nation gbọ́dọ̀ dá dúró. Oore tí Elédùmarè ṣe tó lo bàbá wa Professor Banji Akintoye láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé kò sí kankan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ yìí, bá ṣe ń parí, bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Íbò ti jáde o. Àwọn ọmọ Íbò ti pariwo síta pé there is nothing like one Nigeria o. Àwọn ti Benue, àwọn náà ti pariwo síta pé kò sí nǹkan tó jọ one Nigeria. Kí ló ṣẹlẹ̀? Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ní ìpínlẹ̀ Benue ló tún ti ṣẹlẹ̀ o. Tí gbogbo àwọn èèyàn fi wá jáde tán, tán fi ń pariwo pé this is as a result of one Nigeria. Káwọn ọmọ Igbo máa sọ pé this is as a result of one Nigeria. Òun náà lẹ̀ ń rí tí wọ́n kọ jáde yìí. Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Benue. Eléyìí ṣẹlẹ̀ mọ́júmọ́. Ní òru alẹ́ àná ló ṣẹlẹ̀. Àwọn agbésùnmọ̀mí kan náà tí àwọn ìjọba ní pé àwọn ti fún àwọn ọmọ ìpínlẹ̀ Benue, pé wọ́n ti fún wọn ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò pé kí wọ́n má gbébọn. Wọ́n ní kí anybody má gbébọn, pé kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́, pé nítorí pé ìjọba ó ti wá wọ̀rọ̀kọ̀ sí ọ̀rọ̀ tó nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Ṣèbí láìpẹ́ yìí ni CDS, Chief of Defence Staff, tó jáde tó pariwo pé ẹ̀yin anybody tó bá gbébọn táwọn bá gbá mú pẹ̀lú ìbọn lọ́wọ́, pé pípa ni. Pé ẹnikẹ́ni tí àwọn bá rí pẹ̀lú ìbọn lọ́wọ́, pípa ni. Pé nítorí wípé ìwọ tí wọ́n bá fún ní license, lọ́wọ́ bá fún ní ìwé àti gbébọn, tí ọwọ́ bá bà ẹ́, tí ẹ bọ́ ní ìtọ́ ẹ̀ṣẹ̀ sọ nípínlẹ̀ Benue. Wọ́n dẹ̀ jẹ́ káwọn ọmọ ìpínlẹ̀ Benue mọ̀ wípé àwọn ti gbé àwọn ẹlẹ́ṣọ́ ààbò jáde tí wọ́n máa máa ṣọ́ wọn, pé kò sí anybody tó máa wá attack wọn mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, irọ́ ńlá ló bá dé o. Irọ́ ńlá ló bá dé. Ṣèbí ẹ̀yin náà àwòrán náà ń wò yìí o. Wọ́n wọlé tọ̀ àgbàlagbà kan, wọ́n wọlé tọ̀ ní ìpínlẹ̀ Benue bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́n ṣe wọlé tọ̀ bàbá yìí ni wọ́n pa bàbá yìí mọ́nú ilé. Eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lálẹ́ àná ni. Ara nǹkan tá à ń sọ rèé. Wọ́n wọlé tọ̀, wọ́n dẹ̀ pa á. Kí ló ṣẹlẹ̀? Àwọn wo ni wọ́n wọlé tọ̀? Àwọn wo ni wọ́n pa á? Àwọn agbésùnmọ̀mí, àwọn tó ń gbébọn. Wọ́n ti sọ fún wa wípé kí ẹ̀yin má gbébọn, ẹ má jà fún ẹ̀tọ́ yín, nítorí pé wọ́n ti rí pé àwọn eléyìí wọ́n dàbí wọ́n fẹ́ jà fún ẹ̀tọ́ wọn. Wọ́n sáré jáde, wọn ò fẹ́ kán pa kankan nínú àwọn ọmọ tiwọn. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n wá jáde báyìí. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, kí anybody má tàn wá. Àwọn ọmọ tiyín wọ́n gbébọn, wọ́n wọlé, wọ́n pa ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n ẹ rí àwọn yẹn mú, wípé kán má gbébọn. Ṣùgbọ́n àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n fẹ́ gbébọn, tí wọ́n fẹ́ defend ara wọn, ẹ ní pé tẹ bá anybody tẹ́yin bá gbá mú, ẹ máa mú. Ẹ má lè rí àwọn yẹn mú. Ṣùgbọ́n àwọn tó ń wọlé tọ̀ wọ́n wá, níbo ni wọ́n gbà wọlé tí àwọn ẹlẹ́ṣọ́ ààbò yín tí wọ́n rí wọn mú? Èèyàn kan parọ́ pé Nigeria is a joke o. Èèyàn kan jáde tán, ó ní this is as a result of one Nigeria. Wípé ó yẹ kí a ti pín. Ṣèbí nǹkan tí gbogbo wa náà ń pariwo rèé. Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí rèé tí mo fi ní pé kí a kú oríire, ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ní Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye, àwọn tí wọ́n jáde tán nìyẹn, tí wọ́n là wá lójú wípé there is nothing like one Nigeria o. Ó ti wá yé everybody báyìí. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí.
Àfi kí Elédùmarè kó gbà wá ẹ lórí bí gbogbo ẹ ṣe ń lọ lọ́wọ́ yìí. Ìròyìn náà ni ẹ̀ ń wò yìí. Community leader shot dead by unknown gunmen who broke into his house at night. According to Daily Post, a 62-year-old community leader named Zaki Stephen Kega was shot and then killed by unknown gunmen in Abaniage, a village in the Mbayonga area of Benue State. Ẹ lọ́wọ́ yìí ó ti wá ṣẹlẹ̀. Òun náà lẹ́ ń rí yìí, èèyàn kan dẹ̀ jáde tán, ó ní pé this is as a result of one Nigeria. Hi, ó mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tí wọ́n sọ oríṣiríṣi. Èèyàn kan tiẹ̀ ń jẹ́ kí a mọ̀ wípé pé bí wọ́n ṣe fẹ́ máa pa àwọn ọmọ ìlú rẹ o. Wọ́n fẹ́ máa pa àwọn ọmọ ìlú ní ẹyọ kọ̀ọ̀kan. They are just trying to reduce the population of Nigeria one after the other. They just want to reduce people one by one. Say na the strategy be this. They don say make the people, make dem no carry firearms. Anybody wey dem see wey carry firearms, so say dem go make sure say dem shoot the person. If the person no gree, make dem arrest am. Ó ti wá yé yín báyìí, nǹkan tí wọ́n try àti máa ṣe nìyẹn. Ṣùgbọ́n àwa ti gbọ́n o. Ìwọ tí o ò bá gbọ́n, ìwọ nìkan náà ló máa mọ̀, ló máa dá wọn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé kí ló dé táwọn ará Benue tí wọ́n fi lọ ń tẹ́tí sí àwọn ará bíi? Kí ló tẹ ṣe lọ ń tẹ́tí sí wọn? Nítorí pé àwọn ará bíi wọn ò wá ṣeré rárá. Ṣèbẹ́ẹ̀ náà ti rí bó ṣe ń lọ lórí ìlú tí wọ́n pè fún wa pé wọ́n Nàìjíríà rèé o. Tí a dẹ̀ jáde pé irọ́ sẹ̀, àwa ò fẹ́ wọ́n Nàìjíríà, àwa fẹ́ dá dúró. Pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọn ò tẹ́tí sí wa o. Pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní pé eré eré là ń ṣe. Pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní pé àwọn ò ní gbà láì ṣe wípé dandan ni ká wà pọ̀. Láì ṣe wípé dandan ni kí àjọ máa ṣe. Àwa tí ẹ ready àti bá wọn ṣe, ṣùgbọ́n àwọn ò ready àti bá wa ṣe. Àwọn tiẹ̀ tún jẹ́ ká mọ̀ wípé ilẹ̀ tẹ́ ń rí yẹn o, àwọn làwọn ní, àwọn gbọ́dọ̀ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ Oòduà, báwo ni ilẹ̀ Oòduà ṣe jọmọ́ títí Fúlàní? Ara nǹkan tá à ń sọ rèé. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà, ó ti yẹ kó ti máa yé everybody. Ẹ béèrè lọ́wọ́ ara yín ni. Kí ló dé tó fi jẹ́ pé wọ́n ti Olóyè Sunday Igboho sẹ́yìn odi náà? Wọ́n ti rí pé ẹni tó lè gba àwọn ọmọ Yorùbá láre, ẹ yẹ ká lè dànù, kò gbọ́dọ̀ wọlé o. Àwọn wo ni wọ́n pàdé àpọ̀pọ̀ tí wọ́n sọ eléyìí? Àwọn wo ni wọ́n ní pé irú eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀? Ó yẹ kó ti máa yé everybody. Ìwọ wo ló yìí wà níbẹ̀ tó yìí tó fẹ́ support Yorùbá Nation, tó yìí ń support One Nigeria? Ṣé kò yé yín ni? Gbogbo àwọn tí wọ́n support One Nigeria ní ọjọ́ mélòó sẹ́yìn, níbo ni gbogbo wọn wà báyìí? Gbogbo wọn wọ́n ti dojú tira wọn báyìí. Gbogbo wọn ti ń pariwo pé "Hey, had I know." Ká máa wo bó ṣe ń lọ. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, tí gbogbo wa bá lè parapọ̀ pé ìbò tó ń bọ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe jẹ́ kí a gba orílẹ̀-èdè wa. Ẹ tẹ́ bá tẹ̀ máa jẹ́ ààrẹ wa, fine. Àti kó ṣà ti dání, àbí kó ti dání, nítorí pé àwa náà mọ̀ pé bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n. Báwọn náà ṣe wà bẹ́ẹ̀ yẹn, ìtó dání àwọn náà fẹ́ ṣe fún gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n bí ó ṣe ń lọ yìí, wọ́n lè wá máa pa á lójoojúmọ́ o. Wọ́n lè wá máa pa wá ní ojoojúmọ́. A lè máa lajú wálẹ̀ kì í tàlùbọ́ kó kó wọ́. Ìdí rèé tí a ṣe gbọ́dọ̀ jáde tán. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Bẹ́ẹ̀ ni a ò ní rí jù báyìí lọ, ọmọ Yorùbá, lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.